Wípé à ń ṣeré tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni à ṣeré. Gbogbo information tá a mú sílẹ̀ ká má bàa bára wa níbi tá a bára wa ẹni. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé gbogbo ìgbà tá à ń pariwo, ẹ̀rọ wípé eré là ń ṣe, attention seeker ni wá. Nígbà tó dẹ̀ ti wá rí bákan náà sìn, ó dẹ̀ pa àwọn senator, wọ́n ti mọ̀ lọ́rùn báyìí sìn, ó ti di wóró sí wóró. Àwọn senator wa nísìn, wọ́n ti ń lahùn. Gbogbo àwọn nǹkan tí à ń expect pé kẹ́ máa ṣe ní house nìyẹn. Kò kàn ṣe kẹ́ máa gba salary, kẹ́ máa gba mọ́tò, kẹ́ máa lọ fún holiday. Ẹ sọ̀rọ̀ nǹkan tẹ́ torí ẹ̀ ń gba salary, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn senator bẹ́ẹ̀, wọ́n ti forí korí, wọ́n fi ikùn, wọ́n fi chest ara wọn o. Wọ́n ti fi message, wọ́n ti pass message fún number third Nigeria citizen, yẹn Senate President Akpabio. Wọ́n ní kó lọ jíṣẹ́ fún number one, ìyẹn bàbá Tinubu àtijọba wọn, wípé kí ni abẹ́tà kẹwàá gbọ́ fúnra yín. Ẹ jẹ́ á lọ wo fídíò.
Keep your roads, keep your schools. We just want to be safe. And that is the message we are sending to the Senate President. Please save our life and our people. We are not bothered about roads now or schools. Please save our lives. Our people's life are in danger.
The cruciating security problem, not only in my senatorial district, but that cuts across many other senatorial districts, especially by the senatorial district of my brother, Senator Karimi. And like I said, this matter becomes very urgent because of the fear that if you don't take very urgent action on this, it will definitely spread to other southern senatorial districts. In fact, I was discussing with Senator Fadahunsi on the sideline yesterday, and he asserted that they have started seeing the sign of this issue in their own senatorial district too. So that's why I find it very necessary to bring it to the notice of Senate so that we can quickly do something about it. The local government in my senatorial district that is mostly affected is one of the biggest local government in the country. And I have the feeling that with much urgency, something must be done, and it must be done very quickly. With my permission, sir, I will briefly go through the urgent need to address insecurity in Kwara South Senatorial District and beyond, and particularly in the Ifelodun local government area, call for immediate and comprehensive federal intervention. The Senate notes with grave concern the escalating insecurity in Kwara South Senatorial District, especially in the Ifelodun local government area, where bandits attacks, kidnappings, and killing have reached alarming levels in recent weeks. And I will want the Senate to take note that most of these people who are fleeing straight away, they are going to Lagos to congest Lagos. And if you are not very careful, this thing will quickly snowball in Lagos State. Further notes that within the last month, no fewer than 12 foreign guards and local vigilante members were killed in an ambush by armed bandits in Okeode, including a traditional ruler, Bale of Okpa Ayo community, and several other traditional and community leaders were among those slain in separate incidents in Babanla, Sagbe, Uruago, Gamu Alieri, in Ifelodun local government, Isin local government, Ekiti local government, and Okeoro local government. Concerned that at least 142 persons have been kidnapped And over 70 killed in the last 12 months across Kwara South, with no fewer than 25 communities deserted due to recurring attacks, leading to severe human displacement and disruption of social and economic life. Farms have been abandoned, roads have become unsafe, local economies are completely paralyzed, and schools have closed, thereby worsening poverty and increasing youth vulnerability to crime. Aware that these attacks are likely perpetrated by foreign armed elements in collaboration with local informants operating from forest hideouts along Kwara, Kogi State, and Ekiti State boundary axis.
Ẹ ti rí i pé wọ́n ti ń sọ ọ̀rọ̀ yẹn ti dójú ẹ̀ nìyẹn. Ṣe ti rí pé ó ti ń lọ bó ṣe yẹ kó ṣe máa lọ nísìn? Ẹ jẹ́ káriwo yẹn tún máa lọ lálálá jù bẹ́ẹ̀ yẹn lọ ní house lọ́dọ̀ yẹn. Ẹ̀yin senator wa, gbogbo ẹ̀yin senator tẹ́ ẹ̀ represent gbogbo Èkìtì, Oǹdó, Lagos, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, gbogbo ẹ̀, à kì í gbúrò yín, à ń gbóhùn yín. Ọ̀pọ̀lọpọ̀ owó tí ẹ dá yín mọ̀ torí ẹ níṣẹ́ kankan tẹ́ ẹ ṣe, ẹ kàn ń gba salary ni. Ẹ bá ti gba salary, tẹ́ ṣe ṣúkẹ́ṣúkẹ́, ẹ tún lọ fún holiday 3 months. Iṣẹ́ ló délé ọmọ aláṣẹ jẹ òwòrè ọmọ aláṣẹ là. Àwọn mate yín ti mọ̀ lọ́rọ̀ nísìn. Ní ìgbà tí àwa pariwo some years back, tá à ń sọ wípé alẹ́yìn kíní yìí alẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti ọ̀rọ̀ òṣèlú àti àbòsí bọ̀ pé attention seeker ni wọ́n, àwọn PDP tán lẹ́nu ní gọ́ọ̀mẹ̀ntì ló ń sponsor wọn, ló kó wọn jọ. Here we are today. Ṣe ti rí pé kò rí bẹ́ẹ̀? Ṣe ti rí pé kò ń ṣe ọ̀rọ̀ attention seeker? Ṣe ti rí pé kò ṣe torí traffic or whatsoever tọ́pọ̀lọpọ̀ yín máa ń pè é? Àwọn senator yín báyìí, àwọn senator tó ń represent Kwara South níbi tí wọ́n ti lé wọn ní baba ńlá Ìfẹ́lódún local government, àwọn ẹ̀rí bọ́ ṣe mú gbé tá ń bẹ̀ yẹn sìn, ẹ̀rí bọ́ ní kálukú ṣe pariwo ti nọ́dánà náà, àwọn náà hàn là ń bẹ̀. Ẹ̀yin state tó kù, ibo lẹ wà? Ibo lẹ wà? Ẹ ní máa pariwo sílẹ̀ sìn. Ṣé ó dìgbà tó bá wá sékìtì? Ṣé ó dìgbà tó bá dòǹdó? Ó dìgbà tó bá dé Lagos? Ó dìgbà tó bá yabò wọ́n lọ́ṣun? Ó dìgbà tó bá yabò wọ́n, máa yapa wọ́n ní Ogun State àti ní gbogbo every other state dé Kogi, kẹ́yìn senator wa, kẹ́ tó mọ̀ lọ́rùn, kẹ́ tó fi ohùn sílẹ̀ fún Akpabio nínú house bẹ́ẹ̀? Ó yẹ kẹ́ ti máa press neck Akpabio náà. Ẹ yóò tá a bá ti press neck Akpabio dáadáa, òun ló máa lọ press neck number second, number second lálọ́ press number first, number one citizen, Baba Tinubu. Torí nọ́dẹ́nà bá ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, wọ́n sọ fún Baba Tinubu kan declare state of emergency. Ó ti di woro sí woro. Ọ̀rọ̀ yẹn ti bẹ́yìn yọ nìyẹn. Ibi tí ọ̀rọ̀ yẹn tó dé dúró nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ibẹ̀ nìkan kọ́ là ń lọ. Kí lorúkọ bọ̀bọ́ yìí o? Kenneth Okonkwo ẹ tó ti di lọ́ọ̀yà nísìn, tó ń ṣe movie tẹ́lẹ̀ nígbà kan rí. Ó ń bá ẹ̀yin ọmọ Yorùbá sọ̀rọ̀ o. Ó pèdè kan fún yín on your behalf, ó gbẹnu yín sọ̀rọ̀. Bọ́mọ Yorùbá ò bá lè bọ́ síta láti wá gbẹnu Yorùbá sọ̀rọ̀, ọmọ Yíbò ti ń gbẹnu yín sọ̀rọ̀. Kí ni Kenneth Okonkwo ọwọ́ sọ fún ọmọ Yorùbá on behalf of ọmọ Yorùbá jàre? Ó yẹ jẹ́ àgbọ̀.
Under Tinubu. Now, you want to go to Southwest, his own people, who are the people that started crying, "We are hungry"? This is the government that has punished Southwest more than any other government in my life. I know the Southwest people to be people who work hard and they want to enjoy themselves after working hard. Ekwu gbado. They are no longer gbadoing. They are now suffering, suffer head. If you go to Southwest now, ọmọ Èkó dandan ni. Bẹ́ẹ̀ni, I lived in Lagos for 17 years. We like to enjoy. When I had my shops in Idumota. So when we work, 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 work in the evening, you come and see enjoyment. It is no longer there. What you are seeing is begging. This government has reduced Yoruba people to beggars. I know what I'm talking about. Yoruba people that like to work hard, brilliant guys. I was taught by some very brilliant professors of Yoruba origin when I was reading my law. Oh, I so much like these people.
Now Tinubu has reduced them to beggars. No more Eku Badu. It's Eku suffering. That's what is happening in Southwest now. And he wants Southwest to come and vote for him. Of course, they didn't even vote. Lagos State did not even vote for him in 2023. I believe that the other Southwest states will join up and remove this man. They are suffering. Suffer. If you go inside the villages in Yoruba land, you will cry. And I know what I'm talking about. Let them prove me wrong.
Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tí àwọn ọmọ Yíbò ṣe wá ń ṣe bẹ́ẹ̀ ni wípé torí bàbá Tinubu jọmọ Yorùbá, wọ́n ti jẹ president Nàìjíríà, hardship ìjọba wọn kò dé ọ̀dọ̀ àwọn ọmọ Yíbò, àwa Yorùbá nìkan ni ìyà ń jẹ? Abẹ́yìn ò máa gbọ́ bó ṣe ń sọ ni. Ẹ jọ, ṣé Yorùbá nìkan ni tribe tó wà nù Nàìjíríà nínú ìjọba tó le koko, ìjọba bàbá Tinubu tó press neck gbogbo wa? Àwa gan Nàìjíríà sì ta wà l'abroad, e reach our side. Ẹ màámi tá a jọ wà l'abroad, sister mi, uncle mi, daddy mi, àbí kò reach side yín? Ó reach side wa. Ó kọ̀ pọ̀ jù kan, ó pọ̀, ìkan pọ̀ jù kan lọ ni. Àbí kí lẹ ní mo sọ, daddy o? Kí ló dé tí Kenneth Okonkwo wá sọ bẹ́ẹ̀ ni wípé àwa nìkan, Yorùbá nìkan ló ń jìyà nínú wọn Nàìjíríà àtijọba tó kan gógógó, ìjọba bàbá Tinubu bí àṣà wọn? Ó ní nílẹ̀ Yorùbá báyìí sìn, kò sí ìgbádùn mọ́, ìgbárùn ló kù, ìyà ló kù tó ń jẹ, ebi ń pa wá. Ó ní kán lọ wo South West sìn, wọn ló ní báárà ní yín nílẹ̀ Yorùbá, báárà níṣẹ́ lẹ́dẹ̀ẹ́ ń tọrọ kiri. Àwọn ọmọ Yíbò dẹ̀ ń tẹnu mọ́ kínní yìí o. Ẹ dúró náà, ẹ̀yin tẹ wà lẹ́yìn lẹ lè sòótọ́ o. Ẹ bá mi drop comment yín síbi ibi fídíò yìí. Ṣé lóòótọ́ báárà ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ti wá di ẹ ti dàlè máa ń jìrì náà ni? Ah, because gbogbo ọmọ Yíbò ló dẹ̀ ń bọ́ síta wípé ìjọba bàbá Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá ní ìyà jẹ jù. Wọ́n ní báárà lẹ́dẹ̀ ń gbà kiri, àwọn náà dẹ̀ ń fún yín lówó tẹ fi ń jẹun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣé wọ́n ti wá dojúrú tó tó yẹn náà ni? Àwọn ọmọ Yíbò á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni wípé hardship ìjọba bàbá Tinubu yìí kò dọ́dọ̀ tiwọn, bẹ́ẹ̀ ni wípé Yorùbá nìkan ni. Kí ló dé? Ẹ fi wá lọ́rùn lẹ́ ẹ jẹ́ kí Yorùbá ó complain fún Yorùbá. Ṣebí ẹ̀yin ọmọ Yíbò ti sọ wípé ìjọba Tinubu, hardship yẹn kò dọ́dọ̀ tiyín, ẹ̀yin ìjọba pè yín, ẹ̀yin wà òkè, ẹ̀ ń rówó ná, ẹ̀ dẹ̀ rí business ṣe. Àwọn tí àwọn ẹ̀yà Yorùbá tẹ ní àwa nìyà jẹ jù, ẹ fi wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, mo máa mọ̀ pé ẹ máa kọ́ síbẹ̀ wípé à ẹ dára, ṣé kò ń ṣòótọ́ ló sọ ni? Wàláì, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni, ṣùgbọ́n kò tọ́ sí ẹnu wọn. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ ni? Ṣé ẹ rò wípé gbogbo eléyìí tó ń sọ yẹn, ó ń sọ, ó finúfídọ̀, ó fi ń sọ ọ̀nà àwàbíyá fi pòun pítì yín ni? Ó fi yín pa ni, ó fi wá pa ni wípé ká máa wo àwa ni àwa la produce president tó ń rè lọ́wọ́lọ́wọ́, bàbá Tinubu. Ṣùgbọ́n àwọn ẹ̀yà tó jẹ́ pé ọmọ wọn ló ṣe president lásìkò yìí, àwọn nìyà jẹ jù lásìkò tó ṣe president. Yẹ̀yẹ́ ni. Ṣé àpadà mọ̀rọ̀ mọ́ ni? Àmèdè mọ́ ni? Everybody, other tribe ló fi wá ṣe yẹ̀yẹ́. Bàbá Tinubu, ọmọ ọlọ́dọọdẹ, ẹ̀yìn, you are doing well jàre. Ṣe rí nǹkan tẹ́sà iye Yorùbá dà? Ṣe rí nǹkan tẹ́sà wádìí? Ṣe gbọ́ bóyá sọ̀rọ̀ Yorùbá tó jẹ́ pé very hard working people, tá a bá ti ṣiṣẹ́ tán, after work, kí ló dé? Ìgbádùn ló kù tá a máa jẹ́. Ẹ́bà Yorùbá ò dẹ̀ mọ́là tó wọ́kọ̀ tó bá di bí ìgbádùn. Àmọ́ máa ń ṣe ìgbádùn yẹn bẹ́ẹ̀ ni wípé there will be no tomorrow. Ọmọ Yíbò ti sọ báyìí sí, ó ní kò sí ìgbádùn yẹn mọ́ sí. After work, kí ló dé? Ìgbárùn ló kù tẹ́ máa jẹ. Ṣé ìgbárùn ló kù? Kò sí ìgbádùn mọ́, ó ti le koko. Ìlẹ̀kẹ̀ nídìí náà ni ọmọ ẹni ò ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ náà ni o. Ìlẹ̀kẹ̀ já tó ń tòwú ẹbí ó bá dẹ̀dẹ̀ wá já síbì, ojú gbogbo wájọ máa máa bó ni. Ẹ ẹ má dìbò, ẹ dìbò, ìyẹn o, ó ti kúrò nínú gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀. Nǹkan tó bá wo oníkálukú kó lọ ṣe. Ìlẹ̀kẹ̀ ti já tòǹtò, kò sí anybody you are expecting anybody kó wá tó wá sọ fún ẹ pé dìbò àbí má dìbò. Ẹ jẹ́ ká máa jọ máa bá a bọ̀, ẹni bá lọ òun ló bá kú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó jẹ́, nǹkan tí Kenneth Okonkwo ọmọ Yíbò yẹn tó sọ nípa àwa ọmọ Yorùbá, kí ló rí sọ sí? Ṣé lóòótọ́ ni àbírọ́? Orúkọ tèmi ò yí padà, Yẹ̀yẹ́ Dára Kowé Kókó òun lèmi ń jẹ́. Má gbàgbé láti bá mi share síta, tó bá like, bá wa drop comment ẹ. God bless you as you do so. Ire o, kàbí.